Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ fún àwọn tó bá ti 60, àwọn tá bá ti 60 and above. Kọ́kọ́ kàn wá sọ́kàn mi ni. Mo béèyàn kan sọ̀rọ̀ ni, so wá prompt mi pé kí n sọ̀rọ̀ nípa ẹ̀. If you live in a glass house, if you live in a glass house, ẹ bá ń gbé ilé oníjígí, ẹ má sọ̀kò sílé ẹlòmíì. Nǹkan kan ṣẹlẹ̀ ni mo á ní kí n fi sọ̀rọ̀, ó kàn mọ́ wa lára ká máa judge àwọn èèyàn. Kò sẹ́ni tó ṣe mistake rí o. Tó bá ní ká jókòó, anybody over 60, most of us, àwọn nǹkan kan wà tá a lè bá ẹ̀dá Ọlọ́run kankan sọ tó jẹ́ nǹkan àṣírí tó tì wá lójú. A lè sọ fún àwọn ọmọ wa, a lè sọ fọ́kọ, a lè sọ fáya, a lè sọ fẹ́bí, a lè sọ fọ́rẹ̀ẹ́. Because sometimes a lè sọ fún àwọn ọmọ wa torí a fẹ́ kó ṣe irú mistake yẹn, a lè hint ẹ̀ fún wọn pé báyìí ni wọ́n ṣe ń lo ilé ayé, but àwọn nǹkan kan wà, àṣírí ni. Bó ṣe ṣẹlẹ̀ sí wa la ṣe máa gbé padà sọ́dọ̀ Ọlọ́run. So stop judging people. Stop it. Kó máa sọ pé nǹkan kan wà tí wò ó ṣe rí. Àwọn nǹkan kan wà tí èèyàn ò ṣe rí, but àwọn nǹkan kan wà tí èèyàn ṣe rí. Ọlọ́run máa mú gbogbo wa. But don't live in a glass house and throw the stone. Don't judge anybody. Wo ìgbà tó wà nígbà èwe ẹ, àwọn àrà tó dá, àṣìṣe tó ṣe. O lè gbàgbé o, àfi tó bá jẹ́ pé o ní Alzheimer's disease àbí o ní dementia, èèyàn máa rántí. So má máa ṣe bí ẹni pé you are pure now, bí ẹni pé ò ṣe nǹkan ìbàjẹ́ kan rí láyé ẹ, and you judge everybody. Inú máa máa bí ẹ sáwọn èèyàn. Tó bá fẹ́ tako èèyàn, wọ́n ló kọ́kọ́ máa bá wọn tako wọ́n. Ó ti gbàgbé pé ìwọ náà ti ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn rí. Àṣìṣe ò kọ́gbọ́n o. We just learn from our mistakes. And a máa máa gbàdúrà ká má ṣe irú mistake yẹn mọ́. A lot of things ni wọ́n ti ṣe nígbà èwe èèyàn. Then ìgbà míì, Ọlọ́run máa mú yàn. Tébi bá pààyàn gbà mí, èèyàn á ṣe nǹkan míì tó fẹ́ ṣe. But don't judge anybody. When you see people on the street, don't judge them pé alcoholic ni wọ́n o, drug addict ni wọ́n, kò mọ nǹkan tó ṣẹlẹ̀ sí wọn. Especially COVID tó ṣẹlẹ̀ yìí, a lot of people lost everything and they go into frustration, depression, and they find themselves on the street. O better jù wọ́n lọ. Everybody is a close step to disaster. Ọlọ́run kò máa mú gbogbo wa ni. Tíṣẹ́ bá bọ́ lọ́wọ́ èèyàn kan, kí ni èèyàn fẹ́ ṣe? Because some people, you are quick to judge people. Tó bá ṣẹ̀yàn, ẹ jẹ́ ká máa dáríjì yàn. Mi ò sọ pé kíyàn bá wọn ṣeré mọ́ o, but let people go. Just forgive them. A lè forget. Some people will say forget. You lè forget. Because some people, if you let them back to your life, it's like you giving them some second bullet. Kó wá finish iṣẹ́ tí wọ́n ṣe lákọ̀ọ́kọ́. But don't judge people. Don't have innuendo for people. Forgive people and let them go by themselves. Tó bá rántí wọn, fàdúrà ràn wọ́n lọ́wọ́. Because ẹni tọ́lọ́run dá tí kò lè mú kò dá. Ọlọ́run máa mú gbogbo wa. But don't be quick láti judge yàn, láti harbour grudges sí yàn. Bẹ́ẹ̀ pé ìwọ fún rẹ, you are an angel. You have some skeleton in your cupboard. Most everybody has. Èmi tí mo bá yín sọ̀rọ̀ sí, I have mine too. Ọlọ́run máa mú mi. The only thing ni pé àwọn nǹkan míì tí mo ti ṣe, mi ì gbàdúrà kí n ṣe wọ́n mọ́ ń sìn. Tí má dẹ̀ rí àwọn tó ń ṣe, mo lè má lè sọ fún wọn pé mo ṣe rí, but màá advice wọn pé don't do this, repercussion ni ò dáa. But everything tá a bá sow láyé yìí, a máa reap ẹ̀. Ká mọ̀ gbàgbé lé anybody, ó rántí address gbogbo wa. But má máa tètè judge àwọn èèyàn. Má jókòó síbi tó máa ti fẹnu bàyàn jẹ́. Wọ́n máa ṣe bí ẹni pé you are an angel. Some people on that Facebook, you see them, wọ́n post nǹkan about love rí. Everything is about Jesus, Jesus, Jesus. Inú wọn ò dẹ̀ da. Inú wọn dúdú, wọn ò rí òòrùn fi sa.
They are the one that will hate people. They will smile in your face when they see you. They are pretenders, they are hypocrites. Àwọn la máa kọ́kọ́ bá ní church, àwọn la kọ́kọ́ máa bá ní mọ́ṣáláṣí. Àwọn ọmọ Psalm, wọ́n mọ Quran ju everybody lọ. But you cannot fool God. You can fool people. You cannot fool God. His advice to anybody tó ṣe turn 60 and over 60, don't judge anybody. Ọlọ́run má mú gbogbo wa. Tẹ́bí bá pààyàn, Ọlọ́run má yẹ kí èèyàn ṣe nǹkan tí èèyàn fẹ́ ṣe. Àṣìṣe kò kọ́gbọ́n o, kò kọ́gbọ́n rárá. Some people will hurt you because place tó wà ní life wọn nìyẹn. A lot of people tá à ń rí yẹn, they have psychological problem. Ẹ lè expect wọn kọ́ hùwà bí ẹni tó sane, but you accommodate them and talk to them. Bí wọ́n dẹ̀ fẹ́ ní á lára toxic tí wọn náà fẹ́ ya wèrè bíi tiwọn, yẹra fún wọn, kò fi wọn sọ́wọ́ Ọlọ́run, because a lot of people náà àfọwọ́fà wọn. Nǹkan tó wọ́ mi ò tó, mo máa fi gọ̀ǹgọ̀ fà á, òun ló fa frustrations in life wọn. But whose fault is that? It's not your fault, it's their fault. But stop judging people, stop throwing stones. Gbẹ̀n pé ìwọ fún rẹ ò ṣe nǹkan tó jẹ́ pé ó dojú tì ní rí, bó tiẹ̀ ṣe mọ́, o ti ṣe nígbà èwe ẹ. Àwọn míì sì ń ṣe lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí. They are still sneaky. Ẹlòmíì, ọ̀rọ̀ ẹnu ẹni ó máa jókòó síbi tó ti máa fi ẹnu bá tọmọlàkejì ẹ̀ jẹ́. Tó bá dẹ̀ rí wọn, máa rẹ́rìn sí wọn. Ọlọ́run ò ní mú gbogbo wa. Mo kàn ní kí n fi sọ̀rọ̀ ni, torí kankan wá sí àkíyèsí mi. Èèyàn kan ó ṣe èèyàn kan ni, ó wá ṣe bẹ́ẹ̀ pé òun fúnra ẹ̀ ò ṣe èèyàn rí. Tó tí mo ti fi kí n sọ̀rọ̀ nìyẹn. Àṣìṣe lẹ́ẹ̀kan sí kò kọ́gbọ́n. Ọlọ́run má mú wa, kọ́lọ́run má dẹ̀ fà wá sí ọwọ́ ẹ̀ tó máa mú wa. Peace out. Ire o.